Ọba Elédùmarè, ọba àjíkẹ́, ọba àjígẹ̀, ọba tó dá ọkùnrin, tó dá obìnrin, táyé ń pè ní takọtabo, ọba tó dá ewé, ọba tó dá egbò, ọba tó jẹ́ ju ewé àti egbò lọ. Olú ọ̀run, abẹ́ ọ lónìí o. Gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ, àfi lé ọ lọ́wọ́. Elédùmarè wá gbàkóso délẹ̀. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà àti gbogbo ẹgbẹ́ ìjàǹgbara ilẹ̀ Yorùbá àti gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, látòrí pírẹsidẹ́ǹtì wa Bàbá Bọ́lá Ahmed Tinubu dé ẹni tó kéré jù nílẹ̀ Yorùbá, àfi lé ọ lọ́wọ́. Ẹ̀yin lẹ báṣẹ́ débi tẹ́ ẹ báṣẹ́ dé yìí o, bàbá, ẹ máa báṣẹ́ yín lọ. Apá ọ̀tá, ìmọ̀ ọ̀tá, Elédùmarè, ẹ má jẹ́ kó ká ẹnikẹ́ni láàrin wa mọ́. Ẹ máa gba ògo yín lọ bàbá, ẹ máa gba ògo yín lọ ọmọ, ẹ máa gba ògo yín lọ Ọlọ́run ẹ̀mí mímọ́, ká lè máa gbé yín ga láé àti láéláé. Àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ wípé a rí fídíò kan tó sọ wípé àwọn kan fi nǹkan kan bọ bàbá Tinubu lọ́wọ́ ní airport. Ẹ bí mo ṣe rí nìyẹn, ṣùgbọ́n tó bá tásìkò, tọ́lọ́run bá gbà wá láàyè, bóyá àgbé fídíò yẹn wá ẹ̀ rí tàbí kẹ́yìn náà come across ẹ̀ lórí social media. Ṣùgbọ́n jẹ́ kí n sáré tẹ̀síwájú. Kókó ẹ̀ náà ni pé ká má dákẹ́ àdúrà, kọ́mọ Yorùbá má dákẹ́ àdúrà. Ṣùgbọ́n mo fẹ́ fi kinní kan hàn wá. Bàtà lọ sí ojúde ọba lánàá lórí ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà nípa àdúrà tá à ń gbà káàkiri fún gbogbo ọmọ Yorùbá. Mo pàdé àfáà kan, mo tiẹ̀ dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ kí mi, gbogbo ẹ̀yin fans mi, gbogbo ẹ̀yin follower mi, tẹ́ rí mi, tẹ́ kí mi, tẹ́ yọ̀ mọ́ mi lójúde ọba. Ojú òní tì yín o. Ọlọ́run ò ní fi yín pamọ́ o. Ọlọ́run ò ní bà yín jẹ́ kó tó tún yín ṣe o. Elédùmarè ò ní yọ̀ǹda ilé ọ̀tá lọ́wọ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ògo tí yín náà kò ní wọ mi lágbára Ọlọ́run. Now, mo wá pàdé kan láàrin wọn, àáfàá ni. Àáfàá yẹn sọ̀rọ̀, inú mi dẹ̀ dùn. Pàápàá jùlọ, àáfàá yẹn pe àkíyèsí Àgbẹ̀kọ̀yà sí nǹkan kan wípé tílẹ̀ Yorùbá bá máa rójútùú, wípé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà làwọn mọ̀ tó kọ́kọ́ kọ̀yà fúnlẹ̀ Yorùbá, débi wípé mo forúkọ bo ẹni yẹn láṣìírí. Ọba kan wà ń gbà yẹn tó jẹ́ kan láàrin àwọn tó darí Nàìjíríà, ṣùgbọ́n bá ní bí mo ṣe lè sọ nìyẹn kó máa yẹ̀yìn olóye pé ó ń jẹun lọ́wọ́, oúnjẹ pòórá níwájú ẹ̀, wọ́n dẹ̀ yọjú sí àwọn ọmọ Yorùbá la wá kí ẹ kó lè mọ̀ wípé ara ní ọmọ Yorùbá la ṣe farahàn ẹ́, dìde kó o ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ Yorùbá. Nígbà yẹn ló ń jà wípé obìnrin ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ sanwó orí mọ́tọ́pọ̀ ẹ̀ bá ti san. Wọ́n fà ó tó ra wọn débi pé àwọn àmì tó lọ nàbọn sí wọn, ìbọn wọn bàjẹ́, alágbẹ̀dẹ ayé kan ò lè tún rọ mọ́, aṣọ ara wọn ò ṣeé bọ́, tó bá ṣe ń bọ́ṣọ ní ẹran ara wọn ń fàya máṣọ torí wọ́n lọ nàbọn sí àwọn ẹni àmì òróró àwọn alálẹ̀. Bàbá ẹ̀ wá sọ̀rọ̀ pé táwọn Àgbẹ̀kọ̀yà bá kọ̀ tí wọn ò bá dìde this time around láti tún ṣe bí àwọn baba ńlá wọn ti ṣe, wípé àti bọ́ lóko ẹrú Yorùbá, wípé ó dẹ̀ dọ́wọ́ Ọlọ́run. Mi ò fẹ́ kó jẹ́ pẹ́nu mi lẹ ti máa gbọ́. Ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kí n tó wá sọ àwọn àkíyèsí kí ló ń jẹ́ Àgbẹ̀kọ̀yà gan nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà, iṣẹ́ àwọn àgbẹ̀ gidi ló ń jọlá ẹ̀ àbáwọn àgbẹ̀ onítáì? Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ṣáwọn Àgbẹ̀kọ̀yà, ṣé wọ́n ń kọ̀yà fáwọn àgbẹ̀ lóòótọ́ ṣá? Àbọ̀ ń kọ̀yà sápò ara wọn, àbọ̀ ń kọ̀yà fádùúgbò wọn? Àgbẹ̀ aróko á gbìyànjú, á gbìn nǹkan láti lè mú èso orí oko, èrè oko wá fún àwọn ará ìlú. Kó tó padà délùú, ọ̀pọ̀lọpọ̀ àdánwò, ọ̀pọ̀lọpọ̀ àdójúkọ ló máa là kọjá, débi wípé àwọn kan á tún máa gbowó rìbìrìbì, owó rọ̀bìrọ̀bì lọ́wọ́ wọn lọ́nà. Gbogbo àwọn nǹkan báyìí, ọ̀nà wo ni à ń gbà kọ̀yà fáwọn àgbẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ làgbẹ̀kọ̀yà wà? Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà. Kó tó lè di wípé àwọn ènìyàn kó tó lè di wípé àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa èèyàn, wọ́n máa ti kọ́kọ́ ṣàkíyèsí àwọn nǹkan kan. Bóyá èèyàn ṣe nǹkan yẹn àbí èèyàn ò ṣe, àwọn èèyàn ti máa ṣàkíyèsí kó tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa èèyàn.
Àgbẹ̀kọ̀yà, ẹ súnmọ́ bí ẹ yá mi létí. Ẹ̀yin láṣojú Elédùmarè fún ìran Yorùbá láti gbà ìwáṣẹ̀ ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ṣì wà. Àsìkò rèé lóòótọ́, ẹ fèmí ṣàgbẹnusọ fún ààrẹ, ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ mi yé. Ẹ ti mọ̀ wípé iṣẹ́ takuntakun fúnlẹ̀ Yorùbá ni mo ṣe tẹ́ ẹ fi yàn mí. Mi ì dẹ̀ ní ṣaláì ṣe iṣẹ́ takuntakun ọ̀hún láàrin yín. Ṣé òótọ́ ni pé Àgbẹ̀kọ̀yà ṣì ń kọ̀yà fáwọn àgbẹ̀? Àwọn nǹkan oko ṣáwọn màálù ò jẹ́ mọ́? Àwọn àgbẹ̀ tó wọ oko, ṣé wọn ò ṣá wọn lóko fáwọn lọ́wọ́ lọ gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀ lọ mọ́? Tó bá tún gbin nǹkan oko sọ́hun, tó bá tún wù, tó tún dáa tán, tó bá ń kó bọ̀ nígboro láti tà fáwọn ọ̀mọ̀wé, láti tà fáwọn tó máa jẹ́ kó rówó ná, ṣé wọ́n ń kó dé láyọ̀? Kí lójú wọn ń là kọjá? Ǹjẹ́ tó ààbò wà lórí wọn bí? Gbogbo ẹ̀ la fẹ́ yẹ̀wò léni. Ṣùgbọ́n àáfàá yìí sọ àwọn nǹkan kan. Àáfàá yìí sọ àwọn nǹkan kan. Ǹjẹ́ mọ̀ wípé àgbẹ̀ ni agbára orílẹ̀-èdè? Àwọn bàbá wa máa ń kọrin kan nígbà kan, wọ́n á ní alákọ̀wé so táì mọ́rùn, ebi ni ò sọ̀rọ̀ fún, ebi ni ò sọ̀rọ̀ fún. Alákọ̀wé so táì mọ́rùn, ebi ni ò sọ̀rọ̀ fún. Tébi bá pààyàn, á mọ̀ sára o. Kódà epo tó tún jẹ́ number two priority ní any country, ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè, iṣẹ́ àwọn àgbẹ̀ náà ló débẹ̀. Àwọn àgbẹ̀ ló máa ń ṣàkóso ibi tó wà. Crude oil, àwọn àgbẹ̀ ló ń bójútó káwọn ìka ènìyàn má bàa débẹ̀, káwọn olè má bàa débẹ̀. Now, Àgbẹ̀kọ̀yà, ẹ gbọ́, ṣé ẹ sì ń ṣiṣẹ́ yín takuntakun? Bàbá yìí ní kí n béèrè lọ́wọ́ yín. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Mò ń padà bọ̀, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká play nǹkan tí bàbá yìí sọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo wà ń bí pẹ̀lú ìkan láàrin àwọn ọ̀kan gbòógì ìkan Ọlọ́run lórílẹ̀‐èdè Yorùbá. Àáfà Ọlọ́run ni wọ́n. Ọlọ́run ló máa ń gbéni sípò, kì í ṣe ká gun àkàbà àbí ká wọ bàtà gogoro. Àáfà yìí, wọ́n sọ̀rọ̀ kan gbà tí wọ́n rí gbogbo ìgbòkègbodò wa nílùú Ìlọrin, lẹ́kọ̀ọ́, nísẹ́yìn, lábẹ́òkúta, títí dé Ìjẹ̀bú Òde. Àwọn náà máa ń pè ní àáfà Ìjẹ̀bú Ìlọrin. Àwọn náà kéré lórí ìrìn àjò ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí, ṣùgbọ́n gbogbo àwọn náà kọ́ la máa wá sórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n wá láwọn lọ́rọ̀ méjì kan táwọn fẹ́ sọ, torí pé bó ṣe ń dun akọ tó ń dun abo tó ń dùn wọn lókè òkun náà ló ń dun àwọn èèyàn ní ilé, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ security àti ètò ààbò fúnlẹ̀ Yorùbá. Bàbá, ẹ jọ̀ọ́, ṣe lè sorúkọ yín àti pé kí lẹ ní fún àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ lórí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà?
Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Orúkọ mi ni Afa Abdulrahman Ìjẹ̀bú Ìlọrin. A dúpẹ́ fún Ọlọ́run, a yìn Ànábì Muhammad. A sì dúpẹ́ pẹ̀lú bí Ọlọ́run ti ní apara pẹ̀lú àsìkò tá à ń lò lọ yìí. Kẹ́rí ọ̀rọ̀ yìí kò ní pọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Èmi ò bẹ́ẹ̀ nìkan kan jà, àmọ́ message mi sí ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, tí ilẹ̀ Yorùbá bá dúró, ọwọ́ yín ni, tó bá sì fì, ọwọ́ yín ni. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ rántí pé tó bá sọ ká sọ nínú àkọ́kọ́ ẹni tí ó máa jẹ́ olùkọ̀yà fún ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá, Àgbẹ̀kọ̀yà ni. Àwọn bàbá tí wọ́n dá kalẹ̀, báwo ni wọ́n ti ṣe, báwo ni wọ́n ti rìn tí orúkọ wọn fi parẹ́? Ẹ lọ ronú sí o. Tí ìyá bá jọmọ Yorùbá gbé, tẹ̀ bá dìde, àwọn bàbá ní obìnrin o. Ọlọ́run sì bí. Subhana rabbika rabbil izzati.
Kábíyèsí Ọlọ́run. Ẹ kò jẹ́ bó ṣe jẹ́. Ọ̀rọ̀ ni àwọn àfa Ọlọ́run sọ yìí. Ṣé ò bá gbàgbé, wọ́n ròyìn pé ìjọba àgbà yẹn gan, nígbà táwọn Àgbẹ̀kọ̀yà dìde tán, ó ń jẹun lọ́wọ́ báyìí, ó wá oúnjẹ tì níwájú ẹ̀. Mo forúkọ bo bàbá yẹn láṣìírí, wọ́n ló wá padà yọ sí i kó lè mọ̀ wípé ara ń na ọmọ Yorùbá. Òun ni nǹkan tó rí yẹn o, àfi tó bá ṣe ń tọmọ Yorùbá fẹ́. Àgbẹ̀kọ̀yà ni. Wọ́n ròyìn wípé àwọn sójà kan tó lọ nàbọn sí wọn, ìbọn bàjẹ́, kò sẹ́ni tó kò sálágbẹ̀dẹ tó lè tún rọ. Wọ́n tún fẹ́ bọ́ṣọ lára ara wọn, ó ń ya mú aṣọ. Ibo wá ni àwọn Àgbẹ̀kọ̀yà yẹn fojú sí sí? Kì í ṣe láti lọ máa kọlù ìjọba àbí máa kọlù ọba, máa kọlù joyè, tàbí láti máa dà lóru o. Ohun tá à ń fà ń sọ ni wípé àwọn Àgbẹ̀kọ̀yà yìí la kọ́kọ́ mọ̀ wípé kíyà má jẹ ọmọ Yorùbá, wípé ibo wá ni wọ́n fojú sí báyìí, kó má bàa máa lọ báyìí lọ. Gbogbo Àgbẹ̀kọ̀yà, Lókè òkun, nílé lóko, wọ́n ní kẹ́ ẹ dìde. Ẹ ṣeun bàbá. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, wòlíì akọrin tí wòlíì mọ̀ sí Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀. Bàbá wa, ẹ ṣeun gan.
Ọlọ́tán lẹ́nu ó kù sí kù. Ọ̀rọ̀ ni àáfàá yìí sọ yìí. Mo fẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀ nípa kínní kí n tó sọ ọ̀rọ̀ méjì àbí mẹ́ta ní àwọn àkíyèsí tí mo rí nígbà tá a lọ sí Ìjẹ̀bú Òde lánàá. Mo ṣàkíyèsí nǹkan kan tó lágbára tọ́pọ̀lọpọ̀ gbogbo ẹni tó bá ń pariwo Yorùbá nation, Yorùbá kínní kan, Yorùbá kínní kan, ẹ gbọ́dọ̀ kíyèsí kínní yẹn, kéèyàn má lọ máa gégi tó ju ẹ̀mí ẹ̀ lọ. Kí n tó lọ síbẹ̀ yẹn, bàbá yìí sọ̀rọ̀ kan pé tí àwọn Àgbẹ̀kọ̀yà, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, pé tí ẹ ò bá lè dìde nísinsìnyí, kẹ́ẹ̀dẹ̀ ṣe bí àwọn baba ńlá yín ti ṣe, láláì yọ̀bọ̀n, láì yàdá, láì yọgi orógbó káàkiri. Lóòótọ́ wọn kò sọ lọ́dẹ tí ò níbọn o, but wọn ò gbọ́kàn lébọn, tí wọ́n dẹ̀ kọ ìyà fúnlẹ̀ Yorùbá débi pé àwọn obìnrin ò sanwó orí mọ́ nígbà tiwọn. Ẹ̀yin tẹ́ wálẹ̀ jẹ́ ọmọ wọn, tẹ̀dẹ̀ jẹ́ ọmọ ọkọ, ọmọ ọkọ nìkan ni bàbá máa ń fàṣírí lé lọ́wọ́ o. Tí bàbá bá fura pé eléyìí, ọmọ àlè ni ẹ́, bàbá ò ní jẹ́ ó ráṣìírí tó fi máa kú. Lẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ, tẹ́ ẹ rí àṣírí tí bàbá gbé lé yín lọ́wọ́ pé máa ṣojú mi lọ, máa ṣojú àwọn alálẹ̀ wa lọ, máa ṣojú Elédùmarè tó rán mi wá sáyé lọ, èmi ń lọ, ó tún dìgbà kan ná. Lẹ́yìn tẹ́ ẹ rí gbà, àsìkò lélẹ́yìí Àgbẹ̀kọ̀yà, àsìkò lélẹ́yìí tẹ́ ẹ gbọ́dọ̀ jáde. Àtẹ̀yìn ẹgbẹ́ tó tún yàtọ̀ sí Àgbẹ̀kọ̀yà tó ti dìde, ṣùgbọ́n Àgbẹ̀kọ̀yà ló lórí o, Àgbẹ̀kọ̀yà ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ìyẹn ò ṣe yọ kú o. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ókè o, lọ́nà kan àbí mi, ìjọba láwọn busy, àwọn ò ráàyè títí yín, àwọn ò wọ̀dọ̀ yín torí àwọn project táwọn ṣe lọ́tún lọ́sì. Ǹjẹ́ ara àwọn ọmọ ọkọ Yorùbá náà láàrin àwọn tó ń pariwo kágbẹ́kọ̀yà dìde, ǹjẹ́ ara àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tóun náà jẹ́ ọmọ ọkọ, ọmọ ilé bàbá, tọ́rí ẹ̀yọ́nú bàbá nígbà tó máa gbéṣẹ̀ kúrò láyé, ǹjẹ́ ara àwọn ọmọ ọkọ Yorùbá tó ṣetán àti dìde lóòótọ́ fáwọn Àgbẹ̀kọ̀yà? Question yẹn, tá bá bí ara ọ̀tún, ẹja bí ara òsì, tá bá bì síwájú, ẹja bì sẹ́yìn. Ǹjẹ́ àti ẹ̀rí bá ṣe ráwọn tó láwọn fẹ́ kọ̀yà yìí? Mo dẹ̀ ṣàkíyèsí gbogbo àwọn tó bá ti já kọ̀yà yìí, wọn kì í lówó lọ́wọ́. Mo dẹ̀ farabalẹ̀, mo wádìí, wọ́n jẹ́ kó yé mi wípé iṣẹ́ tí wọ́n máa ń ṣe, kíbọn máa ràn wọ́n, kàdá máa ràn wọ́n, káàkiri máa ràn wọ́n yẹn, by the time tí wọ́n bá ń ṣe, wọn kì í fèsì nǹkan méjì, ewé àti egbò tó bá lọ lọ́nà yẹn ló máa ń wá káàkiri. Débi pé bó bá ṣe wá jẹ́ má dárí kan, tó bá ṣe ń ré ibi kúrò lórí wọn, bẹ́ẹ̀ náà ló máa ń ré ire. Ìyẹn ni mo tún gbọ́. Débi wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò kì í lówó lọ́wọ́. Àwọn èèyàn dẹ̀ máa wò pé ṣé akọni akíkanjú lélẹ̀, owó agara wo máa ń dá wọn torí àwọn iṣẹ́ tó máa ń lò. Débi wípé tó bá máa padà wàá jàjà lówó lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ tó bá ti la nǹkan kọjá, tó jẹ́ pé ẹni bá rí lọ́tún lọ́sì ló fún wọn, tó fi jẹun, tó fi lè raṣọ, tó fi tọ́jú ọmọ, tọ́jú ìyàwó, tọ́jú nǹkan oko wọn. Wọ́n jẹ́ kó yé mi wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n wá bẹ̀bẹ̀, tó bá ṣàṣejẹ, tó jẹ tẹlẹ́yìn, tó jẹ tẹlẹ́jà rọ̀, ìtọ́ yẹ kó fi dá wọn lóhùn lẹ́ẹ̀kan, tó fi máa dá normal human being lóhùn lẹ́ẹ̀kan ṣo, wọ́n jẹ́ kó yé mi wípé àwọn máa jẹ tó ìlọ́po mẹ́ta kó tó ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbéra díẹ̀ díẹ̀ lára wọn, torí àwọn iṣẹ́ tó ti lò sára pé kápá ayé má lè ràn wọ́n. Oh God, mi ò mọ̀ bóyá mo rí èèyàn tó rí sí pẹ̀lú mi ní nǹkan tó ju àwọn akíkanjú ọmọ máa ń rí. Òótọ́ ni pé wọ́n máa ń padà là, wọ́n máa ń padà lu, ṣùgbọ́n láwọn tó jẹ́ ògbójú láàrin wọn, tí ò dẹ̀ ready àti jalè, tí ò ready àti ṣe fàyàwọ́ nǹkan bí, tàbí mi ò mọ bó ṣe tún lè sọ, ó yẹ kẹ́ ẹ lè bá mi parí ẹ̀ lẹ́yìn tẹ́ ẹ lóye ọ̀rọ̀. Láwọn tí ò ready àti bọmọlúwàbí wọn jẹ́ lọ́nà kọ́nà, tó dúró tán fún ìlú ẹ̀ wípé níwọ̀n ìgbà tóun bá ṣì wà nílùú o, nǹkan ibi ò ní ṣẹlẹ̀. Most of them máa ń ráre torí àwọn iṣẹ́ ewé àtegbò tí wọ́n lò láti máa gbé ibi fò, láti máa dúró bí mádàrí kan ibi lára wọn. Ó máa ń pẹ́kọ́ tó lè là, ètò bá dẹ̀ sáré jù àti là tipátipá, ó máa ń kó sàdánwò òjijì ni. Wọ́n gbọ́dọ̀ láwọn tó ń tọ́jú wọn. Now, tábà wá ráwọn tó wá dúró wípé yes o, àwọn fẹ́ dúró gẹ́gẹ́ bí bàbá àwọn ṣe dúró, tìlú ò dàrú, tìlú tò, tìlú gúnrégé, wípé àwọn fẹ́ kọ̀yà. Ǹjẹ́ ara àwọn ọmọ Yorùbá náà tó dúró tán, tó jọ́ ọmọ àtàtà, tó jọ́ ọmọ ọkọ, tí iṣẹ́ ọmọ àlè, oníjẹkújẹ, onísọkúsọ, elétekéte, tó máa tu pupa sínú, tá máa tu funfun jáde, tá máa wọ́nà àti fi tọ́rọ́kọ́bọ̀ kọ̀yàn lẹ́sẹ̀, tó ready àti dúró táwọn Àgbẹ̀kọ̀yà? Ìjọ́sìn question, ìbéèrè ni o. Torí àfa yẹn ní Nǹkan tó ń rúgbó bọ̀ yìí, tàgbẹ́kọ̀yà ò bá lè dìde kọjá fún gbogbo akíkanjú ọmọ Yorùbá, kò sẹ́ni tó tún lè já mọ́. À ń lóòótọ́ lóòótọ́, àwọn nìkan lẹgbẹ́ ta lè sọ yìí pé ìjọba license pé ẹ̀yin o, ìjàngbara ni tiyín. Ọ̀nà méjì mẹ́ta ni àwọn kan wà, ìjọba license wọn pé àgbẹ̀ nìkan lẹ́yìn ń ṣe nínú Àgbẹ̀kọ̀yà náà ni. Àgbẹ̀ nìkan làwọn ń ṣe, àròkọ bọ́dúndé nìkan làwọn ń ṣe, wọn ò mógún jà. Bọ́ bá gbọ́ pò, wọ́n máa tara gìrì. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni wọ́n á sá lọ, ṣùgbọ́n wọ́n á tara gìrì torí iṣẹ́ tí wọ́n kọ́ yẹn. Ṣùgbọ́n àwọn kan wà láàárín wọn tíjọba gbà pé ẹ̀yin tí ẹ̀yin náà ẹ gbà, ìjàngbara ilẹ̀ Yorùbá nìkan ni. Ẹ jọ, ẹ̀yin bàbá wa, bàbá wa Tinubu, ẹ̀yin àgbààgbà lọ́tún lọ́sì, kí lẹ̀ ń ṣe láti ran àwọn èèyàn yìí lọ́wọ́? Táwọn ìjọba wa ní pé nǹkan táwọn ń ṣe ó pọ̀, àwọn ò tí ì rójú ráyè débẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn tẹ́jọ́ ọmọkọ ilẹ̀ Yorùbá, kí lẹ̀ wá ń ṣe láti ràn wọ́n lọ́wọ́? Ẹ ṣèyẹn lé ní ibi tá à ń yà ló pọ̀, ibi tá à ń lọ òjì. Ẹlẹ́ẹ̀kejì, mo máa ṣàkíyèsí nǹkan kan. Ẹ̀yin ọmọ Yorùbá tí à ń pariwo Yorùbá country, Yorùbá nation, ńgbà tá a dé Ìjẹ̀bú Òde lánàá, mo rí nǹkan kan o. Nǹkan tí mo rí yìí, mi ò fi sọ̀rọ̀ òdì, mi ò dẹ̀ fi bá wọn jà, mi ò dẹ̀ fi bínú sí Ìjẹ̀bú Òde o, mi ò fi bínú fáwọn Ọbàntà family o, àwọn ẹbí, àwọn ìran ẹlẹ́ṣin, mi ò fi bínú sí yín o. Mo kí yín, ẹ kú gbìyànjú, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú gbóríyìn fún ìran bàbá yín. Ó ń wá gbogbo ń tẹ́ ẹ ṣe lánàá, ẹ mórí wa wú. Àwa náà débi, agbàdúrà fúnlẹ̀ Yorùbá, agbàdúrà fún bàbá Tinubu, agbàdúrà fún Ìbà Gani Adams, agbàdúrà fún bàbá Májàsọ́lá Ìgbòho Ṣá, agbàdúrà fúnlẹ̀ Yorùbá, agbàdúrà fún ọmọ Yorùbá ní tilé toko tó fẹ́ wa, tó fẹ́ lọ síwájú wa nítòótọ́. Ṣùgbọ́n kinní kan ni mo ṣàkíyèsí, àwọn kan múra láàárín àwọn tó gẹṣin yẹn, wọ́n dàbí Fúlàní, wọ́n dẹ̀ pọ̀. In fact, mo tún wá rí tó tún wá jọ mí lójú, mo rí kékeré kan láàárín àwọn tó gẹṣin yẹn. Eléyìí tẹ̀ ṣe tó bá jágbàlagbà àbá ní pé ẹ bóyá wọ́n fi yé ẹ sí. Mo tún wá rí kékeré kan yìí dẹ́ túmọ̀ sí pé wọ́n bí sínú ìlú yẹn ni, ó dàgbà nínú ìlú yẹn ni, òun náà jẹ ó mu nínú ìlú yẹn, òun náà ti claim ẹ̀tọ́ nínú ìlú yẹn. Ó wá jẹ́ pé èdè Haúsá ló ń sọ sáwọn tọ́jọ́ wà, òun náà gẹṣin láàárín wọn níjẹ̀bú Òde lánàá. Ara mi ṣe gìrì díẹ̀, ṣùgbọ́n ṣá lóòótọ́, Yorùbá kò yàn mọ́ra, Yorùbá ò dẹ̀ kì í ṣe ọ̀tá ẹnikẹ́ni, Yorùbá ò dẹ̀ bẹ́nikẹ́ni jà. Àti Ìgbò àtàwùsá, Yorùbá ò ráyè. Tẹ́ ẹ̀ bá ti fìjà lọ Yorùbá, àwọn tó ń pariwo léyìn lórí wọn ò ní rí tiyín rò. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe pẹ̀fẹ́ gbégbèsè tó ju tiyín lọ, lọ́ máa bínú tán. Ṣùgbọ́n nǹkan tí wọ́n fẹ́ mú jáde ní pé ǹjẹ́ àwọn èèyàn wa tó ń pariwo Yorùbá nation, Yorùbá nation, tó kàn ń sáré lọ yìí, tó wẹ̀yìn wò rárá yìí, ǹjẹ́ wọ́n ti ẹ̀ fura wípé àwọn Haúsá kan wà, àwọn Fúlàní kan wà tó ti di Yorùbá, tó ti joyè nílẹ̀ Yorùbá, tó ti rò pọ̀ mọ́mọ́ Yorùbá, tó ti ń jẹ bí ọmọ Yorùbá, tó ti ń mu bí ọmọ Yorùbá, tó ti di Yorùbá, tínú wọn ò dẹ̀ dùn sí nǹkan tá à ń ṣe? Mi ò mọ̀ bóyá ara ẹni tó rí tí wọ́n rò tó bá lè mú irú cultural festival Yorùbá as mammoth as that big one ta lọ lánàá yẹn, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ lóríṣiríṣi, àgbá àbọ̀n wa ń ró. Ah, nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá o. Ẹ̀yin tẹ́ plan program àná yẹn, ojú ò ní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí program àná yẹn, ayé ò ní yọ̀ yín, ọ̀tá ò ní béèrè pọ́lọ́run yín dà. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan nípa program yẹn. Èmi ò lòdì sí o, torí ẹ̀yin ẹni tó ń ṣe nǹkan ẹ̀ lọ́mọ bó ṣe ń ṣe nǹkan wọn. Èmi ò ń ṣe ń takàn déédéé máa yọnu sí ọ̀rọ̀ èèyàn anyhow tí mi ò mọ ohun tó bá dé. But question mi ni wípé tó bá ṣeé ṣe nírú ibẹ̀ yẹn, tí àwọn kan bá wà tó bá jẹ́ Fúlàní tàbí tó bá jẹ́ Haúsá, tó dẹ̀ lẹ́nu bẹ́ẹ̀, táwọn ọlọ́dẹ ìbílẹ̀ tí wọ́n náà tó ń yìnbọn sókè pé kí èèrà má ra àwọn èèyàn àwọn, àwọn kan wá sọ pé àwọn jáde fún Yorùbá nation, pé ká Haúsá lọ lọ́tọ̀, kí Ìgbò lọ lọ́tọ̀. Ìta àrí lánàá nìyẹn o. Àmọ́ àwọn tí a ò rí ní sọ̀rí nsọ̀rí ní bùdó káàkiri tó ti wọlé tán, tó ti jẹ, tó ti mú láàárín wa, tó dẹ̀ gbọ́ Yorùbá ju Yorùbá lọ, tí mi ń pa òwe ju Yorùbá lọ, tó dẹ̀ wà nípò agbára nínú Nàìjíríà. Mi ò mọ̀ bóyá mo rẹ́ni tó reason the way I'm reasoning. Ó máa ń dùn mí. Topic kan leléyìí lọ́tọ̀, máa wájọ́ tí mo máa ṣiṣẹ́ lórí ẹ̀. Bó ṣe jẹ́ pé mo máa wájọ́ tí mo máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ màmá Onítìrí, Àáfàá Jẹ̀lílì, Madam Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ àti Mr Black Lion. Torí ẹ̀yin tẹ́ ń béèrè lọ́rùn pé kí ló dé tí mi ò sọ̀rọ̀ sí, mo ṣáà ní pé gbogbo ọmọ Yorùbá, nǹkan tó bá ti ń lọ tàbí nǹkan tó bá ń ṣe láyìíká tàyí dá wọn tàbí nǹkan táwọn fúnra wọn bá dáwọ́lé ni mo wà interested in. N tó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, woman tó pariwo òmìnira yìí tí mo dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀, kí ló dé tí nǹkan oríṣiríṣi wá ń ṣẹlẹ̀ láyìíká ẹ̀ tí mi ò wá sọ̀rọ̀? Mo mọ̀ọ́mọ̀ máa sọ̀rọ̀ nítorí pé mo rí pé ìsọlẹ́nu ti wà fáwọn ọmọ Yorùbá jù.
Ok, torí pé bàbá wa King Wasiu Ayinde Máyégún ilẹ̀ Yorùbá, torí wọ́n kọrin fún bàbá Májàsọ́lá ń sìn pé kíjọba jọ, kíjọba bàbá wa Tinubu jọ, kó síjú àánú wò wọ́n kó lè padà wọlé. Ṣé yẹn ti sọ wọ́n di ọmọọṣẹ́ Chief Sunday Igboho ṣá? Ṣé yẹn ti sọ wípé yes, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu pẹ̀lú Igboho ni? Ṣe bí ìtara ọmọlúwàbí jẹ́ ọmọlúwàbí Yorùbá ló ṣe wọ́n? Brother wa náà, Táyé Currency, tí n bá ṣe mistake, tọ́wọ́n Ìbàdàn yẹn, àwọn náà ṣe the same thing. Rẹ̀mí Àlùkò náà ti ṣe, àwọn kan náà tún ṣe ń lo òyìnbó. Ṣé yẹn ti wá sọ wọ́n dọmọṣẹ́ Ìgbòho ṣá automatically? Ṣé wọn ò wá jọ̀gá iṣẹ́ ibi tó wà mọ́? Ṣé wọn ò wá jẹ́ number one ibi tó wà mọ́? Ṣé yẹn náà ti wá sọ wọ́n di jagunjagun? No, why tá ò ṣe kí n reason far wípé ẹ rí Ewédọ́gbọ́n tó jẹ́ ìkan láàrin àwọn tó súnmọ́ mi jù àtèmi náà tá a jáde nígbà tó sọ pé òkè wọ́n fẹ́ lọ dialogue lógùn State pẹ̀lú ìjọba, pé document wà lọ́wọ́ wọn, táwa náà dẹ̀ débẹ̀. Kí la wá fi ṣẹ̀yìn tẹ́ wá fi ń sọ wá lẹ́nu, tẹ́ wá fi ń bà wá lórúkọ jẹ́? Why are you people like that? Ara nǹkan tó dá tí mo sọ pé mi ò fẹ́ dá sí àti ọ̀dọ̀ bàbá Ìgbòho àtọ̀dọ̀ Màmúnítì, èmi ò dá sí kankan mọ́. Mo fèsì ọ̀rọ̀ Yorùbá squarely. Ìwọ̀nba tọ́lọ́run bá ràn mí lọ́wọ́ kí n ṣe, àtàwọn tó bá gbàgbọ́ nínú ìrìn àjò mi, màá máa ṣe, ṣùgbọ́n mi ò ní gbàgbé Májàsọ́lá. Àárọ̀ yìí mo ti post fọ́tò tèmi àti wọn jọ yà. Mo dẹ̀ ti ṣàdúrà fún wọn pé Ọlọ́run olùdájọ́ ọ̀run àtayé á wọ ọkàn wọn, á wọ ọkàn rú àwa báyìí àtàwọn kan tí ò gbójú jáde tó ń fẹ́ ìtura fúnlẹ̀ Yorùbá, á dá bàbá yẹn láre ní kíákíá. Á wá máa tú àṣírí gbogbo ẹni tó ń pariwo Ìgbòho ṣà, Ìgbòho ṣà, àwọn fẹ́ Ìgbòho nínú ojú tí wọ́n fẹ́ nínú ọkàn. Torí mi ò rí bẹ́ẹ̀ ṣe máa mọ̀ pé èèyàn wà nínú challenge tẹ̀lẹ̀ tún sì máa tì sí kòtò, tẹ̀ máa ní ká tún ká máa parapọ̀, kájọ máa kọrin, ká máa lùlù fún mi ò mọ̀ ṣe. Tó bá yẹ pé yẹn ni mo fi ṣẹ̀yìn, à Ọlọ́run á yanjú ẹ̀ láàrin wa. But èmi ń fàsìkò yìí sọ, bàbá Májàsọ́lá, lágbára Ọlọ́run, ẹ bọ́ nínú ìṣòro, ẹ rẹ̀ ní bógun lọ. Ọlọ́run fi yín pamọ́ káyé má bàa fi yín pamọ́ ni. Èmi ò ń ṣọ̀tá yín o, Ewédọ́gbọ́n kì í ṣọ̀tá yín o. A mọ̀ yín gẹ́gẹ́ bí ìkan láàrin àwọn akíkanjú nílẹ̀ Yorùbá tọ́lọ́run wá sáyé, tọ́lọ́run dẹ̀ rán tó ń lò fún ìran Yorùbá fún sáà tá a wà yìí, bàbá Májàsọ́lá. Then lórí ọ̀rọ̀ màmá tí wọ́n ní mi ò sọ̀rọ̀ sí yẹn, ọ̀rọ̀ ikàn yẹn, Honorable Adésínà, ẹ rí i pé tẹ bá post lẹ́nu ọjọ́ mẹ́ta, mi ò sọ nǹkan kan pa ẹ̀ mọ́, mi ò dẹ̀ ṣe nǹkan kan pa ẹ̀ mọ́. Tẹ bá comment mi gan, mi ò reply yín mọ́. Ìdí ni pé wọ́n ní pé mi àti yín lájọ pàdé àpòpọ̀ láti máa promote màmá yẹn, which is not so. Anything Yorùbá globally, anything ọ̀rọ̀ Yorùbá làwa dá sí. Ẹ worúgbà tí mo sọ àlá ìṣípayá tí mo rí tó fi fẹ́ sọra wọn lẹ́nu láì ṣe mi, torí èèyàn lè sọ ṣẹ́ Ọlọ́run lẹ́nu, ó dá mi lójú ní àfi tí kì í bá ṣe Ọlọ́run mọ́. Ah, ìdájọ́ máa dìde, àmì afárahàn bó tilẹ̀ kó pẹ́ tó wípé Ọlọ́run lọ́lọ́run jẹ́ nígbà tí kì í ṣe ènìyàn. Tí mo ní mo rí obìnrin kan tó pọn mi, pé àwọn àgbààgbà ọkùnrin tó ti kọ́ fẹ́ pọn mi yẹn, wọn ò rí pọn, obìnrin kan wá pọn, ó wá gun òkè, ṣùgbọ́n bàtò yá kò lè lọ mọ́, ó wá rẹ̀. Gbogbo àwọn àgbààgbà ọkùnrin gan ti bọ́ sẹ̀gbẹ́, wọ́n jókòó, wọ́n wá ń wò pé bolo fẹ́ bàjá. Ó wá rẹ̀ òun náà, òun náà ní láti bọ́lẹ̀ nínú ìṣípayá yẹn. Òun náà wá ní láti lọ bẹ ọkùnrin alágbára kan tó wà lójú ọ̀nà lẹ́nu bodè tó di ibodè ìlú mú. Ó lọ bẹ ọkùnrin yẹn pé kó ràn òun lọ́wọ́. Ọkùnrin yẹn ló ràn lọ́wọ́ tó fi padà ríṣẹ́ yẹn ṣe, tí ìlú yẹn fi bọ́ sínú òmìnira. Ibo ni mo ti jẹ̀bi? Èmi ò ní ìyá yẹn ní ìwé lọ́wọ́ mi, torí mo ti ẹ̀ ń gbọ́ program brother kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí brother yẹn ń jẹ́ kó yé mi wípé màmá yẹn sọ wípé àwọn ò ní ìwé kankan lọ́wọ́, àwọn kan ń lu ọpọlọ àwọn láti help Yorùbá out ni. Bọ̀dá tó sọ̀rọ̀ pé Lady K sọ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni pé kẹ́ ẹ wá pa òun, bọ̀dá yẹn, Ẹnjìnìà Ọlá, àwọn ló tún ṣe program yẹn tí ìyá arúgbó kan bá Bàbá Lẹ́kìtì sọ̀rọ̀ nínú program yẹn. Bọ̀ gbogbo ọ̀rọ̀ yẹn, mi ò tiẹ̀ fẹ́ máa dédé, mi ò fẹ́ ká máa dédé dá sí tí ò bá jẹ́ pé ó ti ń dojú kókó báyìí. If not, ní àní dédé máa dá sí. Gbogbo èèyàn tó bá dìde fúnlẹ̀ Yorùbá la dúró fún, la support. Ẹni tó bá dẹ̀ ti yàkọ̀rọ̀, a máa padà lẹ́yìn ẹ̀. Yorùbá la bá dúró, kì í ṣe personality, Yorùbá la dúró fún.
Ńgbà tó jẹ́ pé àwọn tí ò ń ṣe Yorùbá ló wà lókè tó dẹ̀ ń fara níran Yorùbá, àwa náà la pariwo, aṣọwọ́pọ̀ pẹ̀lú àwọn tó pariwo, tó pariwo títí tọ́lọ́run fi jẹ́ kí Yorùbá bọ́ síbẹ̀. Yorùbá dẹ̀ ti débẹ̀ nìyẹn. Kò tí ì lọ́dún kan, ó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ dá ẹran, a dẹ̀ ti ń rápẹrẹ. Lóòótọ́, a rí pé àwọn kan ò gbà fún wọn, ò dẹ̀ ready àti gbà fún àwọn dẹ̀ ni wọ́n ti wọ́n pọ̀ jù nínú Yorùbá Nation yìí. Tọ́dẹ̀ ń fẹ́ máa ru àwọn èèyàn sókè against ẹ̀. Èmi dẹ̀ lẹ́ẹ̀ lè ru mi sókè, ẹ lè ru aníkẹ́ni láyìíká tèmi sókè against èèyàn kan. Téèyàn bá ṣe lèmi máa fi judge ẹ̀. Bó ni mo ti wá jẹ́ ọmọ Onítìrí, àbí mo jẹ́ ara ilé Ṣóyẹ kórí bí, àbí mo jẹ́ family Black Lion? Nǹkan tẹ́ ẹ jà fún ni mo jà fún. Oníkálukú wá jà fún lọ́tọ̀ọ̀tọ̀ ni. Màmá Onítìrí dúró tiẹ̀, mo dúró tèmi ni. Kò jọra. Májẹ̀mú adúláwọ̀ yàtọ̀ sí òmìnira. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni Yorùbá Nation dá dúró, ṣùgbọ́n ṣá gbogbo à ń jà fúnlẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni Afẹ́nifẹ́re dá dúró, bẹ́ẹ̀ làgbẹ́kọ̀yà dá dúró, bẹ́ẹ̀ ni Tàgbẹ́tọ́lẹ́ dá dúró. They are different organizations emancipating for God's glory on Yorùbá land. But èmi believe pé ká máa jọ máa ṣe pọ̀, kájọ máa rọra wa lọ́wọ́, kájọ máa support ara wa ni. Tàwa dẹ̀ ti di pé nǹkan tẹ́ni ṣe ó tàbùkù ìjọba, àbó tàbùkù ìjòyè, àbọ̀ba, àbí ẹni tí ò ṣẹ̀, tó yẹ pé torí self interest ló fi ń ṣe, àwa máa padà. So ibo la ti ṣẹ̀yìn? Àdébẹ̀ yẹn ká bẹ̀rẹ̀ sí ní fò sínú presence government. Àdébẹ̀ yẹn ká bẹ̀rẹ̀ sí ní jùkò. A ní ìwé tẹ́ ẹ ló wà ńlẹ̀ dà? Wọ́n dẹ̀ ní ó wà nínú fóònù kan. Ẹ ọ̀pẹ àfa lóun ti send ẹ̀ sí WhatsApp kan rọ́ndọ̀rọ̀dán. Adẹ̀kó sí mọ́tò akó ń bẹ̀ bọ̀táǹgọ̀ pa ṣe fídíò yẹn pé àwa wá o, ṣùgbọ́n tá a rí ó jọ pé àmúlùmálà wà ń bẹ̀. Adẹ̀kó ń bẹ̀ àti gba yẹn rí kí n tún sọ nǹkan kan mọ́. Abẹ́rẹ́ kọ́ sọpọ́ tó fẹ́ jáde kí n jáde, àbí kẹrẹ́ wí dọ́gbọ́n bẹ̀ lẹ́yìn pé káwa jáde fúnlẹ̀ Yorùbá àti nǹkan tó bá pàtẹ́ nílẹ̀ Yorùbá. Ibi tí mo ṣe pé mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ní pé kẹ́ má bínú, but ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá ni. Ẹni tó bá dẹ̀ rí sí, tó bá mọ̀ túmọ̀ àlá ni kó bá mi dá sọ̀rọ̀. Tí n bá ń sọ̀rọ̀ àlá, má kàn déédéé wá máa bá mi túmọ̀ nǹkan tí mi ò sọ. Obìnrin kan gbé omi, ó rẹ̀, ó su, ó padà sọ̀kalẹ̀, ó lọ bá akíkanjú kan tó wà lójú ọ̀nà. Ẹni yẹn ló ràn lọ́wọ́. Àlá ni. Ó lè jẹ́ tó ti ṣẹlẹ̀ rí, ó lè jẹ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tàbí tó fẹ́ wá ṣẹlẹ̀. Ẹ má bá mi túmọ̀ nǹkan tí mi ò bá túmọ̀ fún yín, for God's sake. Ẹ lè rope mi. Ìwọ tó bá kàn mọ̀ wípé òun tẹ̀lé mi, make sure wípé nǹkan tí ọkàn gbogbo wa la lẹ́mìí Ọlọ́run, la dẹ̀ lẹ́mìí èṣù. Nǹkan tí ọkàn ẹ bá sọ fún ẹ direct tààràtààrà, tó o bá gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run ni kò fi bá mi deal. Má bá mi deal pé torí pé wọ́n ní mò ń ṣe kinní kan, àbí à ń ṣe àgbègbèsẹ̀ kan, àbí agbọ́ pé àwọn kan ń ṣe kinní kan, wọn náà fẹ́ join wa. No, be yourself. Má support èèyàn láti bá wa deal, láti bá wa rìnrìn àjò. Àìjẹ́ bí àdúrà tá à ń gbà kò ní ṣe lára ẹ̀. Ṣùgbọ́n make sure wípé o dá dúró bọ́kùn ẹ. Bẹ́ẹ̀ dọ́gbọ́n ṣe súnmọ́ mi, báwọn yẹn ṣe súnmọ́ mi tó yìí, maturity la fi ń gbé. Àwọn nǹkan kan bíi wàhálà máa ń fẹ́ jáde láàrin wa ń gbà míì náà, a ò dẹ̀ ní gbé sójú because we are individual. Any organization tí èèyàn bá ti ń ṣe, tó o bá ti lè dá dúró, kó lọ́kàn títì ẹ fúnra ra ẹ, kó dá dúró, kó wà independent, it's not an organization. Ẹ nǹkan tó ga mi sọ, mo fẹ́ sáré lọ ṣe. Ṣé nǹkan tó gẹ̀ ẹ́ sọ sọ́lọ́n ti confirm ẹ̀ fún wọn fúnra ra ẹ̀? Ẹ wọ́n ní kí n lọ dàbí kan rú, wọ́n ní kí n lọ bá bìkan jẹ́, wọ́n ní kí n lọ bú ẹnìkan, wọ́n ní kí n jáde fẹ́ nìkan. It's nonsense. Ìdí tẹ́ fi lè rí kémi bá everybody ṣe nìyẹn. Bójọ́dún kan, bójọ́dún 3 ni mo tó gba go ahead, títí kan ìyàwó lé mi, títí kan gbogbo àwọn tó jẹ́ pé olólùfẹ́ tó yí mi ká. Bójọ́dún 3 ni mo tó gbọ́ pé go ahead pẹ̀lẹ́ nìyẹn. Ọdún 3 ni. Àìjẹ́ bẹ́ẹ̀, mo ń lọ ibi tó bá darí mi nìyẹn. Tó o bá ti dé ìpele yẹn láyé, kó o ní ọkàn ara ẹ̀, o ò yàtọ̀ sí dìdìrìn tí wọ́n, o ò yàtọ̀ sí robot tí wọ́n kàn fi remote control. Ṣọ́lọ́ ló ní ìṣèdájọ́ wa, ṣé òun lọ́ọ́ bẹ lẹ́sàn? Ṣé èèyàn ló ní ìṣèdájọ́ wa? Ṣé Ọlọ́run ju èèyàn lọ? So kò ì tásìkò tí mo máa sọ̀rọ̀ gbá bí ọ̀rọ̀ màmá yẹn, but ohun tèmi kàn sọ, ó dà pé kọ́mọdé ọgbọ́n ló sọ pé àwọn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa ọ̀rọ̀ màmá yẹn, but àwọn point tèmi kàn rí tí mo fẹ́ ká dialogue lórí ọ̀rọ̀, mi ò judge yín o màmá. Tèmi ò fẹ́ kó follow àwọn kankan kó rí eléyìí bí judgement. It's just an advice and a question. Àwọn tó lọ sọ pé wọ́n lọ sí Ìbàdàn, àríkò program Black Lion tó sọ pé àwọn làwọn rán wọn, tó dẹ̀ tún lérí, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Number two, wọ́n kó wọn.
Ṣèbẹ́ ni wọn ò ní fọwọ́ kàn àáfàá Jẹ́lílì. Mo fẹ́ kẹ́ gbọ́ sọ̀rọ̀ yìí dáadáa. Ẹ̀yin náà máa ń sọ pé anybody tó bá gbé mú pé ìjọba àgbáyé máa dìde mọ́ wọn. Ẹ máa ń sọ severally. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lèmi ṣe ń sáré ni, in fact, màá ti ṣe mistake. Tó bá jẹ́ pé bí àáfàá Jẹ́lílì ṣe ń sọ wípé ẹni tó bá dún pẹ́kẹ́, ẹni tó bá ṣe kankan, àwọn agbára àgbáyé ló máa gbé wọn ṣe, ṣágbára àgbáyé dẹ̀ ti gbé àwọn tó dún pẹ́kẹ́. These are the reasons tẹ́ ẹ̀ fi rí kí n máa gbé kọ́ yín àbí kí n pè yín mọ́ o. And à ń fẹ́ kí àlàáfíà kó jọba ni, à ń fẹ́ kí àlàáfíà kó jọba ni, à ń fẹ́ kí àlàáfíà kó jọba ni. Láò ṣe kàn lè déédéé kàn máa sọ̀rọ̀ anyhow, kó má di pé àwọn ọmọ Yorùbá tún ń takò ọ̀rọ̀ sọ láàrin ara wọn. Àwọn ọmọ Yorùbá, àwọn tó jẹ́ model, àwọn tí àwọn òkàn ṣe tọkàn wa ń balẹ̀, tínú wa ń dùn, àwọn tó lọ́tún wa ń bara wọn lójú jẹ́. Torí eléyìí làwọn kan òrò tí wọ́n fi yàtọ̀ sẹ́ni yẹpẹrẹ. Tó o bá jẹ́ aṣáájú, tó o dẹ̀ jẹ́ aṣáájú dáadáa, wàá máa ro tọmọ ẹ̀ yẹn. Ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí, tí n bá gbé, ṣé kò ní kọ àwọn èèyàn lẹ́sẹ̀? Ṣáwọn tó wà láyìíká mi, ṣé wọn ò ní ṣubú nípasẹ̀ ẹ̀? Òun ló fà á tèmi fi make sure wípé mo kàn dákẹ́, mo fi gbígbọ́ ṣaláìgbọ́ lórí anything òmìnira for now. Ohun tó wá dẹ́rù bà mí jù, tó fi jẹ́ kí n voice out, ẹni pé gbogbo èèyàn ṣe ń sọ̀rọ̀, mi ò tí sọ̀rọ̀ lọ bẹ̀, torí mo mọ̀ pọ́jọ́ tí n bá fẹ́ sọ̀rọ̀, máa ṣìwé ni, máa dẹ̀ máa kà láwẹ́láwẹ́. Òun ni pé ìgbà tí mo tún di pé Madam Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ náà tún jáde, ó dàbí ẹni pé màmá yẹn náà tún fẹ́ máa tako nǹkan tó ń jẹ́ òmìnira. Mo wá pé kí ló ń ṣẹlẹ̀ gangan? Àáfàá ló ti kọ́kọ́ jáde rí. Tí n bá ṣe mistake, ó dàbí ẹni pé Mr Wisdom ló send fídíò yẹn sí mi, tá a fà ń béèrè pé ẹ dúró ná, ṣé bá ṣe ń gbòmìnira náà rí ṣá àti gbòmìnira yẹn ṣá, àbá àti ìgbà? No, this is the reason why tó fi jẹ́ pé ẹ kàn lè rí kí n dédé join any organization àbí any institution, àbí kí n dédé máa lọ sí anywhere pẹ̀lú yàn tó bá jẹ́ wípé mi ò tí ì rárí dájú. Tẹ bá pè mí, mo lè dáhùn. Wọ́n ti invite mi rí sórí program Ṣé Yẹ Kó Rí Bẹ́ẹ̀ bọ́, mi ò bá wọn parí program yẹn. Mo bẹ̀ wọ́n ni, mo ní ẹjọ́, ṣé mo lè left out? Ṣé ẹ ti gbọ́n tí wọ́n fẹ́ gbọ́ lẹ́nu tèmi? I need to go. Àwọn ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ lórí program yẹn, mo rántí ẹ̀ méjì mẹ́ta tí mo sọ ara ẹ̀ ní wípé gẹ́gẹ́ bí olórí o, ẹni tó bá fẹ́ jẹ́ good leader o, màmú ní tìrí pé èèyàn bá ń bú yín, bí èèyàn bá ń ṣépè fún yín, bí èèyàn bá ń bá yín jà, ẹ má dá lóhùn padà. Téèyàn bá ti gbóòótọ́ mú, tó bá ti ń bá ẹ jà, àwọn tó ń bá ẹ jà máa lọlẹ̀ ní bó ṣe lè nǹkan ga tó lálá tó ròkè lọ́ máa jẹ́. Mo rántí pé mo sọ bẹ́ẹ̀ àtàwọn nǹkan pẹ́pẹ́pẹ́ kan. Ṣé mi ni mo gbé Onítìrí lé yín lọ́wọ́ ni? Ṣé mi ni Ọmọlúkà tó mú Onítìrí wá ni? Ṣé mi ni àwọn bàbá Akíntóyè tí wọ́n endorse Onítìrí ni? Àbí mi ni media Onítìrí? Kí ni tí tèmi gangan? Torí pé gbogbo èèyàn ń sọ̀rọ̀, mi ò tí ì sáré sọ̀rọ̀ sí ìyá yẹn àbí kí n sáré bẹ̀rẹ̀ sí níbo àbí máa ṣe yẹ̀yẹ́. Kò sọ pé kẹ́ wá rí mi bí ẹni pé mo ti dọ̀tá yín náà. Èmi dá dúró lọ́tọ̀, Májẹ̀mú Adúláwọ̀ dá dúró, Ewédọ́gbọ́n àti àwọn ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ jẹ́ àgbẹ̀, tọ́jọ́ jọ́lọ́dẹ, tọ́jọ́ ń ṣiṣẹ́, wọ́n dá dúró. Ẹ̀rí kọ́ dúró pé àwọn pẹ̀lẹ́ nìkan rí ni. Ṣe bí mo ti sọ rí pé màmá Onítìrí ní Nàìjíríà, èmi ò ní tàn yín, ẹ̀ léèyàn. Àwọn ọmọ Yorùbá fẹ́ rí àwọn èèyàn yín, ta lè yan yín, ta ni media yín lè kò sí. Gbogbo committee tẹ́lẹ̀ ní, gbogbo àwọn tẹ́lẹ̀ kójọ, gbogbo àwọn tẹ́lẹ̀ ọjọ́ wà papọ̀, kò sí kankan lé. Nǹkan tí Ewédọ́gbọ́n dẹ̀ pariwo jù náà ńgbà tó sọ̀rọ̀ ni pé ojú yín ni bàbá Ìgbòho náà sọ́njọ́ ta lọ́dọ̀ pé ọ̀hún rójú yín rí. Ẹ kàn ní kọ́ ṣe báyìí, kọ́ ṣe báyìí. Báwo ni ò ṣe níjọ wípé wọ́n fẹ́ kẹ́ ẹ rope wọn? Ẹ wo, ẹ má jẹ́ ká tanra wa jẹṣẹ́ rí. Àwọn ibì kan wà téèyàn bá jẹ́ pé èèyàn lọ́wọ́ mímọ́ àtàyà funfun, ó yẹ kéèyàn jáde tán, kéèyàn sọ pé báyìí báyìí lọ̀rọ̀ yìí ṣe rí, kò rí bẹ́ẹ̀. Kéèyàn máa pẹ́pẹ́, kéèyàn máa ní torí kí nǹkan má bàjẹ́, òun ò fẹ́ sọ̀rọ̀ yẹn, ó máa ń ba nǹkan jẹ́ jù. Nǹkan dẹ̀ tí ń fẹ́ máa bàjẹ́, mi ní parọ́ fún yín. Níbi tọ́rọ̀ dé, I wouldn't like to go too far. Àwọn ok, fídíò kan ló jáde ń sìn yẹn tán ní pé òyìnbó kan fi nǹkan lọ́ bàbá Tinubu lọ́wọ́ bó ṣe bọ́lẹ̀ nu plane.
Àwọn èèyàn náà sì máa rí náà.
Àwọn èèyàn náà ti máa rí. Ok, àwọn òyìnbó yìí, mò ń tẹnu mọ́ pé, and mo ká history kan gbà tá à ń ṣe research lọ́dún kan lọ́hùn. Wọ́n ní some of àwọn òyìnbó yìí, wọn ò fi taratara fẹ́ràn ilẹ̀ Yorùbá, wọn ò fi taratara fẹ́ràn blacks. Ọgbọ́n tó dẹ̀ máa ń dá ni pé àti Amẹ́ríkà àti British, wọn ò ní bá yín jà direct. Wọ́n á kọ́kọ́ wá nǹkan kan kó dájà lẹ̀ láàrin yín. Wọ́n á rí sí yín, wọ́n á rí sí yín, wọ́n á jí rí sí yín, ẹ̀ bára yín jà. Tíjà yẹn bá ti wá di rántó, tẹ́jẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣàn, wọ́n wá láwọn fẹ́ wá gbèjà, wọ́n wá claim lóyún mọ́ yín lọ́wọ́, wọ́n wá claim ọ̀gá lé yín lórí. Ṣé òun náà kọ́ ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation àtọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pẹ̀lú Nàìjíríà?
Kí gbogbo ẹ̀ ṣáà lè fọ́ pọ̀ mọ́ra wọn, kọ́ wá sọ pé yes, ẹ jọ̀ọ́, ẹ wá gbà wá o. Kọ́ wá dé tán, kọ́ wá máa claim ọ̀gá, kọ́ wá máa dictate. Ọlọ́run ẹlẹ́dàá olú ọ̀run òun ayé kò ní gbà kó ṣẹlẹ̀. Wọn ò ní rí ṣe. Ẹ̀yin delegate wọn láàrin wa, òfo lẹ máa mú o. Báyé bá ń jẹ́ ayé, tí ọ̀run ń jẹ́ ọ̀run, àwa olóògùn alágbára ní nǹkan kan, ṣùgbọ́n lọ́lọ́run tó ń gbàdúrà, ọba tó ń lé ṣin fún màálù tí ò ní rù. Àsìkò ọ̀rọ̀ títẹ̀ rọ mi ò tí ì dé. Mo kàn sì lè lórí ọ̀fẹ́ àti máa hint yín díẹ̀díẹ̀ ni. Mi ò dẹ̀ fẹ́ dá gbogbo ọ̀rọ̀ yìí ní sọ. Màá fẹ́ kí Comrade Oyèdọ́gbọ́n kọ́ fi àsìkò yìí kọ́ fi sáré sọ̀rọ̀ ìṣẹ́jú 2 tí wọ́n bá ní.
Ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ̀yin àǹtí mi, bùrọ̀dá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin dádì mi, mo kí gbogbo yín. Ojú òní tì wá, a kú ọjọ́ mẹ́ta, àdẹ̀kú àsìkò yìí bí gbogbo ẹ ṣe rí, àdúrà wa gba, ojú òní tì wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa Wòlíì Àpótí Ẹ̀rí ń sọ lọ lórí ọ̀rọ̀ màmá wa Onítìrí, ọmọ Yorùbá, máa fẹ́ kẹ́ a gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa.
Ẹ má bínú sàpé mo interrupt yín, èmi ò tí ì sọ̀rọ̀ wọn, mo kàn sí ń sọ fún wọn pé ó better.
Ọ̀rọ̀ màmá ni mò ń sọ nípa ọ̀rọ̀ màmá. Èmi máa fẹ́ kí wọ́n gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí dáadáa. Mo dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ yìí gan kó dí ọ̀dọ̀ tiwọn náà lọ́hùn.
Wọ́n ní ìdíkọ́ jẹ́ káwọn èèyàn mọ ibi tó dúró sí gangan.
Gbogbo ẹ̀dá tó bá jẹ́ abiyamọ, mo sọ fún wọn, mo ti sọ fún wọn rí, èmi ti sọ eléyìí fún wọn rí, èmi ti sọ fún wọn rí. Mo ní tí bá mọ̀ pé abiyamọ ní màmá, mo ní kò sí ibi tí ẹ̀ bá wa Sunday Ìgbòho lè wà tí ẹ bá sọ pé ẹni débẹ̀ nígbà tí nǹkan yìí bẹ̀rẹ̀ kó tó di bí kó di kinní báyìí. Ẹni wọ́n ní àwọn fáàsì ń dá wa lóhùn wípé ibi tẹ́ ẹ wà, ẹ lè wọ, kí lè fẹ́ wá ṣe lọ́dọ̀ bàbá Sunday Igboho ní Kútọ́nù, kí lè wá ṣe? Àá ẹ lè wà pẹ̀lú yẹn wà nínú ìṣòro, ẹni ẹ ṣe tiẹ̀ ẹ ẹ̀tọ́ ní pílánì ti yí pẹ̀lú bàbá yìí. Ìgbà tí ẹ wá ọgbọ́n ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yín tẹ́ máa fi tàn wá sí Nàìjíríà ní sẹ̀mẹ̀ tó máa fi gbé bàbá yìí tí ẹ mọ̀, ẹ tún gbé ìgbà bẹ̀ yẹn.
Ṣé ẹ ti find ẹ bẹ́ẹ̀ ni? Ṣé ẹ̀yin ti discover bẹ́ẹ̀?
Bàbá sọ fún wa ní Kútọ́nù tí wọ́n ló gba yàrá kan, òun ti gba adé kan sí ní sẹ̀mẹ̀, àwọn máa wà ń bẹ̀, àwọn gbọ́dọ̀ tí máa wá dó sẹ́nu géètì ní ó kọ̀la kíní kan kíní kan. Ẹ wo bí ilé ayé yìí, èmi máa ń tọ́jú ọ̀rọ̀ ni bàbá, ẹ ń jẹ́ ká sọ̀rọ̀ báyìí.
Pé Ewédọ́gbọ́n yàtọ̀ sápótí ẹ̀rí ṣá.
Èmi ni mò ń sọ, Ewédọ́gbọ́n ló sọ̀rọ̀.
Àwọn ayédèmọ̀ bẹ́ẹ̀.
Ẹ òun èmi mò ń sọ̀rọ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Mo tọ́jú ọ̀rọ̀ yìí látọdún yìí ni, mo tọ́jú ẹ̀ ni. Nítorí bẹ́yẹn bá ní bá dá 20 ọdún á pé ká dá 30 oṣù á kò òkú rọ́gùn dẹ̀ ni kò ń pẹ́ já, tó bá wá já tán, ẹni ẹ wá dẹni ẹ̀tẹ́. Ọpọlọ tí ẹ̀yin lò yẹn láti tàn bá Sunday Igboho wá sí sẹ̀mẹ̀ pé ti gbalé fún káwọn ọmọ ọ̀dọ́, àwọn warrior kan kóra wọn, àwọn boys, àwọn kìnnìkan kan kóra wọn, ẹ ká wá pàdé bàbá pé tó bá ti wọ nígbà tó bá ẹ bá tán wọ Nàìjíríà tán, tẹ ẹ fà lé ìjọba Nàìjíríà lọ́wọ́, ẹ wá padà, àbí bẹ́ẹ̀ kọ́? Ǹjẹ́ gbogbo ìrìnàjò tẹ́ ẹ rí pé ẹ gbalé sí kinní kan, ǹjẹ́ ẹ rí àbá yìí sójú? Ọlọ́run tó fún bàbá yìí ní ọgbọ́n, ìmọ̀ àti òye tó fi to ìrìn àjò ẹ̀ tí kò fi fọ́ọ̀dù sí i lọ́wọ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba yẹn. Ọpọlọ tí wọn náà kò dẹ̀ ní kú, torí ó níbi tí àbá yìí ti ń bá ìrìn àjò ayé ẹ̀ bọ̀. Ẹ tún wá dé, a rò pé èèyàn ní gbogbo àwọn ọmọ Yorùbá wọn ò tẹ̀lé iná, a tún dúró akọ̀wò pé anyway, a nífẹ̀ẹ́ wá ìtọ́jú ọmọ Yorùbá ni wá. Kò sí àlè tí àbá wa Sunday Igboho máa pè tí èmi ò ní sí ń bẹ̀, ó dá èmi lójú ẹ́. So ìgbà tí ẹ̀dẹ̀ wá pé gbẹ́ ẹ fẹ́ ṣe occupy ní, a rò pé ọmọ Yorùbá ṣèbí àwọn Yorùbá máa ń tẹ̀ ń pòwe kan wá ní tí obìnrin bá réjò, tọkùnrin réjò, tí obìnrin ọkùnrin réjò, tóbìnrin bá pa, kò sí nǹkan tó burú ń bẹ̀.
Bàbá Májàsọ́lá náà ti pe gbólóhùn yẹn rí.
Yes, kò sí nǹkan tó burú ń bẹ̀. Ó ní nǹkan tí èmi ṣe tá a fi jáde fún ọ̀rọ̀ occupy ní Ogun State.
Kì í ṣe pé ẹ̀yin ni team Onítìrí àwọn team.
Èmi ò ṣe team Onítìrí o. Èmi dúró fún ọmọ Yorùbá, èmi ò ṣe team Onítìrí rárá. Mi ì dẹ̀ ṣe máa sọ, mi ì ṣe máa sọ rárá rárá.
Òmìnira ńkọ́?
Èmi ò sínú òmìnira. Àwọn tani ọjọ́ ń ṣe òmìnira? Èmi ò sínú wọn.
Èèyàn gbọ́dọ̀ wọn ẹ̀kọ́, èèyàn gbọ́dọ̀ ṣàlàyé nǹkan kó clear.
Èmi ò sínú òmìnira o.
Bóyá ẹjọ́ ń ṣèpàdé.
Èmi ò sí ní ìbáyìí kankan ṣe group kankan. Tàgbétọ́lọ́dẹ lèmi tí mo dẹ̀ dúró fún gẹ́gẹ́ bí fún ọ̀rọ̀ ọmọ Yorùbá. Kò sí ètò kẹmi pẹ̀lú gbogbo èyí tí wọ́n ń pariwo. Èmi ò ń ṣe ọmọ ìyá Onítìrí, mi ń ṣe fásitì Onítìrí rárá. À ń jìjà agbára fún ọmọ ọ̀rọ̀ Yorùbá ni. Èwo kí ni kẹnu pẹ̀lú fans? Ṣé mo mọ̀ ìyá Onítìrí ni? Bàbá Sunday Igboho, mo débi tán wà, mo mọ̀ wọ́n. Kò dẹ́ ṣe pé nígbà tó dé ṣòwò mo ìṣẹ̀rí wọn rí. No, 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 no. Ṣùgbọ́n wípé a súnmọ́ra wa, ibi tó wà ní Kútọ̀nù, mo dé pé mo súnmọ́ wọn, mo débẹ̀. Ẹ̀dá tí ó bá dẹ̀ ń ṣe kí ni tó ń bá yẹn jẹ́ lẹ́yìn, Tó rò pé ẹ tó bá dójú ẹ̀hún tún un ṣe, Ọlọ́run á ba ènìyàn jẹ́.
Lágbára Ọlọ́run kan ní mú jẹ, lágbára Ọlọ́run, Ọlọ́run mọ̀ wọn.
Ọlọ́run á ba irú yẹn bẹ́ẹ̀ jẹ́, torí gbogbo ìrìn àjò táwọn arìnrìn rò pé bóyá àjọ tẹ̀lé èmi sọ o, èmi ní tèmi o, èmi lè sọ pé èmi tẹ̀ pé mi náà ta ẹni bá jẹ́ sọ pé òjò ta tèmi ọjọ́ ta ara ẹni, torí mi ò rí téèyàn rò. Mò ń rìnrìn àjò ayé ti tèmi gẹ́gẹ́ bó ètò àti bó ṣe yẹ pé tí ó bá tẹ̀ wá dàgbà, tèmi náà bá dàgbà, tèmi náà bá tẹ̀ wá pẹ́yìn dà ẹ́ àwọn ọmọ tí n bá bí sílẹ̀, ẹnìkan ní sọ tiwọn láburú náà. Àwọn èso tó tèmi náà tèmi bá fi sílẹ̀, ẹnìkan ní sọ tiwọn láburú.
Bó ṣe yẹ ká bí ọmọ ọkùnrin àti obìnrin dẹ̀ máa rò nìyẹn.
Ìwọ màmá yìí, tí ó bá jẹ́ wípé ìrere ló bá fọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni, kò yẹ kí ẹ rìnrìn àjò tẹ́ ẹ rìn yìí. Ẹ tún wo àwọn ọmọ ọlọ́mọ tí ẹ tún lọ sí Ìbàdàn ní sí ọlọ́gbọ́n iléeṣẹ́ rédíò yìí. Ẹ kí ló dé?
Amúlùdún FM.
Ẹ ní àwọn kan ní àmì Yorùbá Nation, ọlọ́pàá Yorùbá Nation. Ìbò yúnífọ̀mù tẹ̀rọ fún wọn dà? Ẹ lọ kó polisi àwọn ọlọ́mọ lọ́rùn. Àwọn ẹ̀ náà bóyá ọpọlọ wọn ṣe rí kodò ni, I don't know. Ẹ jagunjagun náà jẹ́ kí lẹ kó fún wọn tó kó lọ síbi ẹ̀dẹ̀ ní àǹfà àjẹlílì ẹ̀ ń ṣèyàn o, wà láìta láyé ẹ̀ ń ṣèyàn. Gbogbo ìtẹ́ kóra ìjọ àti Black Lion ẹ̀ ń ṣèyàn. Àwọn Black Lion gbogbo wọn ń ṣèyàn.
Àwọn ni principal.
Ẹ̀yin náà tẹ gbogbo ẹ tẹ dúró fún gẹ́gẹ́ bí mídíà náà tẹ ń sọ̀rọ̀, ẹ sá mọ̀ pé òun tọkọ náà ń ṣe. Kí ló dé yìí ò sọ̀rọ̀ jáde? Ó wá dì sí ẹ wá sọ ọ̀dàlẹ̀ ní gbogbo yìí. Alálẹ̀ Yorùbá máa bí ẹ ń ṣèyàn. Níbo là ń lọ? Kí ló dé? Nítorí nǹkan tẹ́ ń jẹ kò jẹ́ kẹ́ ẹ lè sọ̀rọ̀ lásìkò tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀. Ìgbà tọ́lọ́run wa bá ti jẹ́ tánsìn, ẹ wá ń jáde, ẹ rò pé ẹjọ́ ṣèbàjẹ́ ara yín ni. Bákan náà ni gbogbo yìí, gbogbo ẹ tẹ̀dẹ̀ bàrìnàjò ọmọ Yorùbá jẹ́, Ọlọ́run wa bàrìnàjò yìí jẹ́ ni, torí ẹ̀ ń ṣèyàn rárá rárá. Ẹ wo ẹ̀mí tó ti sọnù, ẹ wo bẹ́ẹ̀ ṣe wéṣẹ̀ àwọn ọ̀dọ́, ẹ tún wo àwọn tó ṣẹ̀ mú ìyá kọ́ńgí ibo ló wà báyìí. Ẹ tẹ̀wá ṣe tẹ̀wá ní kò sí ọmọ akíkanjú kankan nílé mọ́, kò sí kinní kan nílé mọ́. Ìtorí ìwèrè títa lèyẹn ṣe máa ń ní tilé. Ṣèbí bàbá Sunday Igboho ṣèbó jáde fún ìjìyà ń pé ọmọ Yorùbá ń jẹ ìyà pé kíní yìí ti tó gẹ́, àwọn ò fẹ́ mọ́ ni. Àwọn bàbá kan dẹ̀ sọ́ngbà tí mo lọ sọ́dọ̀ wọn ní abúlé kan, wọn ní ìrìnàjò tá à ń rìn nìyí pé ṣàmọ̀ pé gbogbo ẹni bá ti jáde fún ọmọ Yorùbá pé òun fẹ́ gbèjà Yorùbá, pé gbogbo Yorùbá ló máa padà wá gbógun tì í o láti ṣe kí láti pariwo èèyàn bẹ́ẹ̀.
Bọ̀ kí ló dé tí Yorùbá tún máa ṣe gbọ́dọ̀ gbára gbógun tẹ́?
Mo wá ní bàbá, mo ní kí ló fà á? Ó ní ṣe wọ̀n pé wọ́n ti mọ̀ pé alágbára ni.
Ṣó yẹ kí school máa túmọ̀ principal lọ́wọ́ ni, kí sí principal má dẹ̀ rí nǹkan kan ṣe kó tún wá fárígá pé kó máa bàjẹ́ lóru principal jákujàku ni?
Àbẹ́ẹ̀rí, wọ́n ní gbogbo, ó ní kò sí ìwọ tó bá ti jagun fúlùú tó gbà lọ́wọ́ nínú wàhálà yẹn, ó nílùú yìí máa padà kó ogun sí ẹni. Ṣé ọkọ rẹ̀ ṣe wà Sunday Igboho yìí?
Ọlọ́run ṣàánú wa o.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ̀rọ̀, àwọn tó nífẹ̀ẹ́ bàbá yìí, ẹ̀kọ́ yìí bàbá yìí, ẹ̀kọ́ yìí bàbá yìí sọ gẹ́gẹ́ bí ọ̀tá, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run máa san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ lọ kọ sílẹ̀.
Àṣẹ ń ti Èdùmàrè.
Alálẹ̀ Yorùbá ó máa bí kálukú wa pẹ̀lú ẹ̀rọ tá à ń rìn yìí.
Àṣẹ ń ti Èdùmàrè.
Ìwọ tó rò pé bóyá bàbá kan ń sáré fún ẹ, tó rò pé kinní kan tó bá rìn lọ́nà ẹ̀tọ́, ewé yẹn á jẹ́ fún ẹ o. Bọ́ tó bá ti rìn lọ́nà ẹ̀tọ́, gbogbo nǹkan tó kò sá kò ní jẹ́ fún ẹ lágbára alálẹ̀ Yorùbá.
Àṣẹ ń ti Èdùmàrè.
Ẹ kí ló dé? Níbo là ń lọ? Kí ló ṣẹlẹ̀? Ẹ wá fi ẹ mú gbogbo ìrìnàjò, ẹ bà gbogbo ẹ jẹ́, ẹ wá ń ṣe rádaràda kiri, ẹlẹ́ẹ̀túká, ẹlẹ́ẹ̀tú àṣírí màmá bẹ́ẹ̀ màmá yín ni. Ṣe ẹjọ́ ṣe gúrùpù ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣó yẹ kí irú èyí, irú àǹfààní nìyẹn? Ṣé Fúlàní gan ni àbí Yorùbá? Irú èdè wo lẹ jẹ́? Ibo ọmọ ìlú bo ni?
Máa nǹkan ló béèrè bẹ́ẹ̀, máa yẹn náà dẹ̀ wà lára wọn.
Ọmọ ìlú bo ni?
Wọ́n pè máa yẹn
Black Lion gọ́gọ́gọ́ fúnra ọmọ ìlú bo ni? Ẹ ń ṣe Yorùbá, ẹ ti ya wèrè, ẹ nílàkà, ẹ kò sọpọlọ fún yín.
Ṣé wọn kọ́rọ̀ tẹ̀ ń sọ yìí máa ní part two?
Kó nípa fọ́ àtàwọn tó jẹ́ mídíà fún ìyá ìkan tó jọ ń sọ̀rọ̀, gbogbo wọn kí náà ń wò? Àwọn náà ba ìrìnàjò yìí jẹ́.
Ṣe ti ready fún
Wọn kọ́ jáde.
Tọ́lọ́run bá ní kí Dá sí o.
Àlẹ́ kọ́ jáde. Ẹni ẹbí tó bá jẹ́ wípé lóòótọ́ ló jẹ́ pé lórí ìrìn Yorùbá Nation nìkan tá à ń fà yìí, ẹ tó pé òótọ́ là ń ṣe, gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe bá nìkan bá nílé pa ẹ̀ láburú, wọn ò lè mú un.
Àṣẹ, àṣẹ ń tèdùmàrè.
Alálẹ̀ Yorùbá ò lè fún wọn ṣe.
Bẹ́ẹ̀ ni, àṣẹ ń tèdùmàrè.
Àwọn èèyàn náà ba ìrìnàjò yìí jẹ́ náà, ní ká sòdodo fún wọn, àwọn náà ba ìrìnàjò yìí jẹ́. Mo lè ti ń sọ tipẹ́tipẹ́, ṣùgbọ́n àwọn èèyàn ń kọ́ mi dáhùn, wọ́n ń kọ́ mi dáhùn pé kì má sọ̀rọ̀, kì má sọ̀rọ̀. Mo ní ìrìnàjò tí ìyá yìí ní kò yé wa. Ẹni tí ó lóun fẹ́ ṣàṣíwájú fún wa tí a rí, bàbá Sunday Igboho gbà tó jáde, gbogbo aláfojú rí pé ó jáde, ó dẹ̀ ṣíwájú. Ta ni aṣíwájú ogun tí ẹ wá ń fẹ́ máa kó àwa mọ́ra yìí? Níbo ayé yìí ò ní da, ẹ yá wèrè.
Èmi ò sáà tẹ̀lé kó máa yí o. Tẹ́ ẹ bá wá mi, ẹ rí mi. Tẹ́ ẹ bá ti wá mi, ẹ máa rí mi. Òun dọ̀ mo ń sọ fún yín. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe, ká mọ nǹkan tá à ń ṣe, ká ronú dáadáa. Ẹ wo ẹ̀mí tó ti sọnù. Ǹjẹ́ ẹ rántí àwọn ìyàwó àwọn gbogbo àwọn tó ti kú? Ẹ rántí ìyàwó ẹ bẹ́ẹ̀? Ẹ rántí ọmọ wọn rí? Ọmọlọmọ ẹ̀sán di opó ọ̀sán gangan.
Adẹ̀gbọ́ pé àwọn kan tún ṣì ń gba owó, wọ́n tún ṣì ń gba owó lórí.
Àwọn ọmọlọmọ ẹ mú ẹ̀sán di opó ọ̀sán gangan. Ẹ rántí o, ìbí òjù bí bá ṣe bí ẹrú bẹ́ẹ̀ la ṣe bọ́mọ. Gbogbo ìrìnàjò tó wù kẹ́ta kọ́ mọ́rin láyé yìí, tó rò pé bóyá o ti ṣe, o ti gbé, ó ṣe gbé o, àṣepamọ́ ni o. Gbogbo ẹ̀ tẹ́ ẹ ba ìrìnàjò yìí jẹ́, ẹ máa jẹ ìlọ́po ìyà ní ayé yìí kẹ́ ẹ tó rí ọ̀run.
Bólúwa ẹ ṣe lè mọ́ pretend tó, bó ṣe lè mọ́ sápamọ́ tó.
Wàláì, ẹ máa jẹ́.
Àfi táfẹ́fẹ́ ò bá
Nítorí pé ẹ jẹ́ kí inú àwọn èèyàn dùn. Àwọn even àwọn òòṣà ilẹ̀ Yorùbá gan, wọ́n ń bínú sí gbẹ̀yọ̀ dàlẹ̀.
Àtẹ̀tún àtòsí ni kò títí kan dọ̀ wá gbọ́, everywhere là ń sọ, kò ní kan ṣo.
Bẹ́ẹ̀ni. Gbogbo yín bá dalẹ̀ nínú ìrìn àjò tiwọn náà tá à ń rìn, alálẹ̀ Yorùbá máa bí.
Àṣẹ, àṣẹ ń tẹ̀dùn.
Àfi tó wá jẹ́ pé àwa náà bá dúró gẹ́gẹ́ bí ọ̀tá fún ẹnìkan nínú igun ọ̀tún àti igun òsì.
Àtàwọn tó rí Facebook náà, tó ń comment, tó ń send, tó ń pera wọn, gbogbo wọn Lágbára Ọlọ́run.
Ẹ̀san tó tọ́ sí kálukú, Elédùmarè alálẹ̀ Yorùbá máa san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Yorùbá yìí, lágbára Ọlọ́run.
Torí ọ̀rọ̀ yìí kò ń ṣe nǹkan tá à ń bá wa ṣeré mọ́.
Àṣẹ, àṣẹ.
Tí ọmọ ìyá méjì tó bá wọnú ilé, tó bá bára wọn sọ̀rọ̀, tó bá rẹ́rìn jáde, wọ́n ń tanra wọn ni. Ṣùgbọ́n tó bá jáde, tójú wa méjì bá kọ́rẹ́ lórí, tójú wọn le, tí ó jẹ́ pé ìjà náà fi túká jáde, tí kálukú bá dé ibi tó yẹ kó lọ jókòó sí, kálukú máa ronú ara ẹ̀ wò. Ẹ́ kálukú máa jókòó, máa ronú ara ẹ̀. Ẹ wá di wípé ẹ kàn mú eléyìí, ẹ fi mú eléyìí, ẹ fi gba eléyìí, ẹ mú rí tọ̀hún, ẹ fi gba eléyìí, ẹ mú rí, ẹ fi gba eléyìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Kéèyàn máa yọ.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ìyà ń jẹ àwọn èèyàn ní àbá yìí fi ẹ̀mí ẹ̀ lẹ̀. Ṣébi ló ń pa bàbá Ìgbòho ni ló fi fi ẹ̀mí ẹ̀ lẹ̀ pé òun fẹ́ jà fọmọ Yorùbá ni? Àbí ẹyẹ ẹ ronú? Wàláì, ẹ ronú o, wàláì tàláì. Gbogbo ọ̀rọ̀ òdì táwọn ẹ̀kọ́ sọlẹ́mu kan ò dákẹ́, mu kan wò pé anyway, bàbá yìí, àdúrà tèmi ni wípé níbi tẹ́ ẹ wà, wọn ò ní fòkú ránṣẹ́ sílé. Ẹ máa dé, àjọ máa yayọ̀ pé ẹ dé ni lágbára Elédùmarè, lágbára lè Yorùbá.
Àmì àṣẹ ń tẹ̀dùmarè.
Gbogbo èyí tẹ́lẹ̀ ẹ̀ tẹ̀ tún jẹ́ ọ̀dàlẹ̀ náà, ẹ máa ṣe nìṣó, ilẹ̀ máa bí lágbára Elédùmarè. Ẹ ṣe.
Wẹ́, ọ̀rọ̀ lẹ́sọ̀ kalẹ̀ yìí o, but as far as I'm concerned, èmi ò tiẹ̀, ẹ ti mọ̀ èmi bí mi ṣe máa ń gbégbèsè tèmi, but brother wa Mike Ọlá, wọ́n sọ̀rọ̀ kan láìpẹ́ tí mo ṣàkíyèsí ẹ̀ pé àwọn tó tiẹ̀ sọ pé májàsọ́lá gbowó, ó náwó jẹ, ó gba bílíọ̀n, ó gba tírílíọ̀n, ó gba kinní kan. Ẹ̀rù bà mí gbà tí máa yẹn sọ̀rọ̀ yẹn. Máa yẹn ní up till now, ó ní wọn ò tí ì rí ẹnìkankan mú proof jáde, pé tó bá jẹ́ pé òótọ́ ni, ó yẹ kó ti mú proof jáde.
Irọ́ ló ń pa.
Ó likely kó jẹ́ pé wọ́n send owó sí bàbá yẹn wípé à fi tọ́jú ara ẹ o, bó tilẹ̀ ń kó kéré tó, bàbá ẹgbà, ọ̀rẹ́ wa ẹgbà, àbúrò ẹgbà, ẹ̀gbọ́n ẹgbà, ìyẹn possible. But kọ́ wá sọ wípé wọ́n kówó kan, owó kinní kan lára láti ra mọ́tàǹkì fún ilẹ̀ Yorùbá, láti ṣe kinní kan tó ń sọ kiri, wọ́n ní ẹni tó bá sọ bẹ́ẹ̀ kó mú proof jáde. Ṣé kò wáyé ká tìrẹ́ nìkan tó máa mú proof jáde sá?
Tí ó bá ti ṣe, alálẹ̀ Yorùbá máa bí wọ́n.
Wẹ́, kò jẹ́ bó ṣe jẹ́. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, àwọn tó jẹ́, ẹ ṣeun, ẹ kú àdúrótì. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Àwọn ò bọ́ bá jà o, a ò bá jòyè jà, ṣùgbọ́n gbogbo ẹ̀dá ẹlẹ́dàá, rántí ọjọ́ májẹ̀mú ìpè, rántí ọjọ́ tí ìyá dẹ̀jẹ̀ lé mi lórí, tọ́dẹ̀ sọ fún pé ọmọ tó bí yìí o, kò sí nǹkan méjì tó máa ṣe láyé àfi kó jẹ́ ẹnu àwọn alálẹ̀ Elédùmarè fún ìran ẹ̀. Rántí ọjọ́ tí mi ò mọ̀ bóyá mo wà lágbede méjì ọ̀run àtayé, ọjọ́ tí bàbá yọ mí lójú, tí ìyá yọ mí lójú pé wọ́n ní mi lọ́mọ, mo fi sọ̀rọ̀. Kì í ṣe pé mo pé o àbí mo jẹ́ ni mímọ́, kò sẹ́ni mímọ́ kan, ẹ má tanra wa jẹ. We are all equal before the Almighty God as just an extraordinary mortals in individual forms. A kàn yàtọ̀ díẹ̀díẹ̀ síra, ṣùgbọ́n a mọ̀ ní gbogbo wa. Ṣùgbọ́n mo ò wá ní sọ pé torí pé mo ti wà nínú ẹran ara bí ènìyàn, màá wá kéré títóbi Ọlọ́run nínú ayé mi. Mo sọ̀rọ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, gbogbo ẹni tó bá fara pamọ́, àwọn déédéé sọ̀rọ̀ àdéédéé jáde. Ǹjẹ́ òun lẹ ti bọ́ ká sọ̀rọ̀ báyìí? Kì í ṣe pé àmọ́ nǹkan ta lè sọ, kì í ṣe pé àlọ́ àwọn ọ̀rọ̀ ṣùgbọ́n gbọ́n tẹ́wé dọ́gbọ́n sọ ń sìn wọ́n ní anybody bá jáde fóun lẹ́yìn eléyìí, ọ̀rọ̀ kúnlẹ̀ ajẹ́pẹ́ yìí lè lọ tọ́ kánírù mọ́lẹ̀ nìyẹn, àádẹ́tù ìjọba wà ó ṣe no government bí àṣà pàṣọ.
Gbogbo ẹni tó bá sọ pé òun máa mọ̀kùn ṣìkà lórí ọ̀rọ̀ yìí, àbọ̀ òun á máa lọ máa ránṣẹ́ ibi, lọ máa tan tùràrí ìkà, lọ máa tan àbẹ́là òdì, tàbí máa lọ sórí ìkúnlẹ̀, tàbí má jẹ ata, má jẹpo, má jẹ iyọ̀, má jẹ nǹkan tó ń yọ̀, lọ tirẹ̀ ẹ mọ́lé, lọ tirẹ̀ mọ́nú òkùnkùn, má fojú ròrùn, má fojú róṣùpá, má fojú rí ọ̀sán, má fojú rí àárọ̀, nítorí mi tàbí nítorí gbogbo àwọn tàbí jọ ń ṣiṣẹ́ ìkan ewé dọ́gbọ́n tàbí ẹnikẹ́ni kan, Ìgbòho tàbí bàbá Tinubu ní tàbí anybody tó bá jẹ́ ilẹ̀ Yorùbá tàbí tó ṣàm jẹ́ pé lóòótọ́ ló ń fẹ́ rere fún ilẹ̀ Yorùbá, pé òun á lóru wákàtí àtọ̀wọ̀tọ̀rọ̀ yìí jáde, òun á fi rope wa lọ́nà kan tó bá gbà, ara Elédùmarè máa pa ẹ́, ilẹ̀ á kọ̀yìn sí ẹ, omi tó ń mu á kọ̀yìn sí ẹ, epo tó ń jẹ á kọ̀yìn sí ẹ, afẹ́fẹ́ tó ń gbà sára á kọ̀yìn sí ẹ. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá rí ọ̀rọ̀ yìí rò, tó dẹ̀ sọ wípé òun máa ṣe títí Elédùmarè lára wa, wípé òun dẹ̀ máa jẹ́ iṣẹ́ Ọlọ́run fún àwọn alálẹ̀ ní agbára Ọlọ́run, bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, afàsìkò yìí gbàdúrà wípé ọ̀run á máa bá yín dá sí gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé. Ẹ ò ní mọ̀ṣì, ẹ ní mọ̀yà, ẹ ní mọ̀ bànújẹ́. Ṣùgbọ́n gbogbo ènìyàn tó bá ní èrò ibi sí wa, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àwọn alálẹ̀ á máa béèrè lọ́wọ́ yín. Nǹkan tá a kàn fẹ́ sọ nìyẹn, nǹkan tá a lè sọ for now nìyẹn, nǹkan tá a lè sọ for now nìyẹn, because kìíní tí wàá ń kún dójú ẹ̀, ojoojúmọ́ là ń jáde, ojoojúmọ́ là bá ṣe ń wọ gbòòrò là ń wọ gbàrà. Ẹ wo bí tá a wà ń sìn, ṣé ojú àárín ìlú ṣó jọ bí tí wọ́n wà? Oríṣiríṣi la dẹ̀ ń gbọ́. Ṣùgbọ́n tó bá ti di pé elastic, elastic, elastic ló máa ń ní expiry boundary. Tó bá ti di pé ẹ fa elastic jù, tó bá yá tẹ́ ti ń fa elastic, kò ní ṣe é fà mọ́, á dẹ̀. Tó bá dẹ̀ pẹ́, tó bá ti ń tọ́ ọbẹ̀ ewúrẹ́ lẹ́nu jọ́ kan, ewúrẹ́ á sọ fún yín pé òun náà lè kàn yàn. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin lóye la pè o, ẹ̀yin lọ́gbọ́n la pè. Lẹ́ẹ̀kan sí, lọ́dọ̀ títí wa, omi ìlẹ̀ sọ lọ́dọ̀ àwọn ẹlòmíì tó ń pe Yorùbá Nation, lọ́dọ̀ títí wa, àwọn ò bájọba jà. Bàbá wa nítàgbẹ̀tọ́lẹ́dẹ́ gbàtà dé mẹ́kọ́, bàbá ní ẹja dákẹ́ fún Tinubu, ó ṣeé ṣe kí Tinubu wọlé báwọn ṣe ń fojú àgbà wò. Ohun tí àgbà bá dẹ̀ jókòó tó bá ń wò lọ́ọ̀kan, bọ́mọdé gorí àjà 25 kò lè rí. Bàbá yẹn ní ohun tóun sọ ni pé ẹ lọ dákẹ́, ṣebí Yorùbá là ń jà fún, kí Yorùbá bọ́ lóko ẹrú là ń jà fún. Ẹ ó dà pé Tinubu máa débẹ̀, ẹ má ṣe nǹkan kan mọ́. Tí ò bá ti wá débẹ̀, àtúmọ̀ gbèsè tá a fẹ́ gbé. Tinubu dẹ̀ débẹ̀, ẹ tún wá fẹ́ máa fà mí lọ́rùn, kí ló dé? Ẹ count èmi out, I stand out. Bọ̀ gbogbo ẹni tó bá fẹ́ máa gbọ̀nà kan àbí mi láti máa fi balẹ̀ Yorùbá jẹ́ tàbí fi bójú Yorùbá jẹ́, Ògùn lákàyà béèrè lọ́wọ́ yín o. Ẹ gbàgbé pé àwọn oṣù àdúrà, ilẹ̀ á béèrè lọ́wọ́ yín, omi tẹ́ ẹ̀ mú á béèrè lọ́wọ́ yín. Gbogbo àwọn tó ti wá rí, àwọn ìmọ̀lẹ̀ tó ti wá rí, tó sì wà, tó tún máa wá, àtàwọn tó ń bẹ láàrin wa bí èèyàn bí ẹlẹ́ran ara, ṣùgbọ́n tẹ́ ò mọ̀ pé ìmọ̀lẹ̀ ni wọ́n, á máa bá yín jà lọ ni. Àlàáfíà fún gbogbo ènìyàn. Thank you for your time. One love keep us together. Gbogbo ẹni bá ti bá a bínú, ìbínú ọ̀run àtayé àtàwọn alálẹ̀ á máa kàn yín, ọ̀run máa kàn yín sí yín, ayé máa kàn yín sí yín ni. Àdàbí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ń ṣe jẹ́ làwa ṣe jẹ́, bẹ́ẹ̀ ń ṣe rò làwa ṣe rò. Ẹ̀yin ní jẹkújẹun.